Àjọkẹ́ Olúwaṣèyí, òkú ọdún o, ẹ̀mí rẹ̀ aṣọ̀pọ̀ rẹ̀. Àjọkẹ́ ọmọ ìyá mi, Àjọ̀dún ayọ̀ fún ẹ̀gbọ́n mi,
Ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi, ọmọ bàbá mi. Ọdún ayọ̀, ọdún ìdùnnú ló máa ṣe o. Ẹ̀gbọ́n mi pàtàkì pàtàkì náà ni mo kúkú ń ké sí.
Àjọ̀dún ayọ̀ fún
Ọdún ayọ̀ fún ọ o.
Ẹ wá bá mi kẹ́gbọ́n mi tí ń ṣọjọ́ bí
Gbogbo ẹ̀yin olólùfẹ́ Oge Ayọ̀ náà ni mo kúkú ń ké sí. Ẹ dákun, ẹ wá bá mi kẹ́gbọ́n mi òní ní ìṣọjọ́ bí rẹ̀.
Àjọkẹ́ ọmọ bàbá mi Táyẹ̀mí Akínọlá Adédèjì tó dolóògbé lọ́jọ́ sí.
Ọmọ ìyá mi, ọmọ bàbá mi. Bẹ́ẹ̀ ni, ọ̀run dẹ̀dẹ̀ fẹ́ ní ire o, bàbá rere, bàbá tó mọyì ọmọ.
Kọ́lọ́run túbọ̀ máa bá wa fọ́ọ̀rùn kẹ́. Aya Ọlárẹ̀wájú máa dá gànjọ́gànjọ́.
Aya Ọlárẹ̀wájú, ṣòǹgbọ́n mi, ìwọ ní ké sí o.
Òní lọ́jọ́ ìbí rẹ̀ mà ní dọ́jọ́ ẹkún fún ọ. Ó ti ṣọdún òní o.
Àṣẹ. Ó ti ṣọdún òní, ẹ̀gbọ́n mi.
Ẹ̀gbọ́n mi, ó tún ṣe mí sí nínú owó, nínú ọmọ, àlàáfíà òun àìkú balẹ̀ ọ̀rọ̀.
Dandan ni kò ṣe mí sí lágbára Ọlọ́run ọba. Ó ní fọdún eléyìí ṣàṣemọ́ o.
Olúwa ṣèyí máa jẹ́ mi wọ́n ní kó bẹ́rí fún olùkọ́ tó mòye.
Àṣẹ. Ẹ̀gbọ́n máa gbọ́ o, ìwọ náà ní kúkú kó bẹ́rí fún olùkọ́
Ọlọ́run ọba yóò túbọ̀ máa gbà fún ọ.
Ọlọ́run ó túbọ̀ máa gbà fún ọ, àṣẹ.
Oníṣọmọkọ oníjẹ̀bi lórí ọmọ bó o ti wá ń torí àwọn ọmọ ọlọ́mọ ṣe.
Àṣẹ. Ó di dandan káwọn ọmọ tìrẹ náà kí wọ́n yàn, kí wọ́n yanjú o.
Àwọn ọmọ tìrẹ náà ó yàn wá yanjú, wọ́n gbóhùn rere ṣe nílé ayé.
Nítorí wọ́n ń torí àwọn ọmọ ọlọ́mọ ṣe ni.
Eré ọ̀hún wá délé bàbá tó jọ bí wá lọ́mọ.
Àṣẹ. Ó yá nìṣó nílé àwọn bàbá wa òjèrè.
Àwa lọ́mọ lọ́wọ́ màdé tí kì í jẹrẹ dùn.
Bẹ́ẹ̀ ni, ọmọ lọ́wọ́ màdẹ.
Torẹ́dùn ló ṣe bàbá tiwa lóore lọ́jọ́ ọjọ́ sí o.
Àwa ò kì í ṣàbáramóore jẹ náà ni, torí ẹ̀ la ṣe kí ń jẹran ẹdùn.
Èjì àlùmí ni wá ọmọye ọkà.
Àwa náà nù.
Ìmẹ̀kọ ajílété ni wá ọmọye ọkà.
Àwa nù.
Èjì àlùmí yóò dùn ọkà ló di kókó.
Àwa náà kúkú nù, ọmọ lọ́wọ́ màdẹ, bẹ́ẹ̀ ni.
Iyán àbàrà funfun nínú oko, ọkà àbàrà pàìpàì.
Bọ́n ti ń poríkìlẹ̀ àwọn bàbá tó bí wa lọ́mọ nù.
Gbogbo ọmọ ọ̀wọ̀ wọ́n tó lọ́wọ́ wọ́n mú igi ọwọ́ dání láti fi gbàlù ọwọ́ mọ́ tónítóní o.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀
A kì í dúró kọ́fílé ọmọ olùpọ̀ òun dà hàn ni.
Ó ṣe
A kì í bẹ̀rẹ̀ kọ́fílé ọmọ olùpọ̀ òun dà hàn yàn. Bọ́bá wa kúnlé àlùmí ní dúdú.
Wọ́n kọ́ dẹ̀dẹ̀ rẹ̀ ní funfun ni.
Wọ́n ti kan dẹ̀dẹ̀ rẹ̀ ní funfun. Ńlẹ́ o, ọmọ lọ́wọ́ màdẹ tí kì í jẹ̀rẹ̀ dùn.
Bẹ́ẹ̀ ni. Ọmọ lọ́wọ́ màdẹ, àìjẹrẹ dùn.
Ẹ̀gbọ́n mi ò ní fọdún èyí ṣàṣemọ́ lágbára Ọlọ́run ọba.
Àṣẹ o, ní fọdún eléyìí ṣàṣemọ́ o.
Ọ̀rọ̀ gbogbo tí wọ́n ń pa ọ́ lẹ́rìn ó máa ní pa ọ́ lẹ́kún.
Ọ̀rọ̀ bí ẹkún, bí ìbànújẹ́ kò ní jẹ́ tiẹ̀ lágbára Ọlọ́run.
Àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ. Ó ní fàìsàn ló gbà lágbára Ọlọ́run.
Àṣẹ. Àṣẹ o, àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ.
Gbogbo àdáwọ́lé rẹ̀ yóò túbọ̀ máa yọrí sí rere ní ìwòyí àmọ́dún.
Àṣẹ. Ìwòyí àmọ́dún.
A ó tún jọ péjú ṣe ni nínú àlàáfíà ara.
Àti gbogbo àwọn tó ń kàn tó ń kàn ẹ́, a ó jọ péjú ṣe ni o.
Àjọ̀dún ayọ̀ fún ẹ̀gbọ́n mi ọ̀wọ́n.
Happy birthday to you, my beautiful sister. Ìgbà ọdún ọdún kan ni fún ọ o.